Ọlọ́run tó lágbára, akíọ́ akíọ́ o. Gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa wò wá, ẹ̀ka iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ tó wà ní Oko Olówó, ibẹ̀ náà la ti ń kíyín lọ́dọ̀ bàbá wa Abdulkadri Tọ́jú Ara Rẹ. Ibẹ̀ la ti ń kíyín láti ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní Oko Olówó. Bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tó wò wá lọ́dún tó kọjá, tí wọ́n bá wa dòwò pọ̀, tí wọ́n rajà lọ́dọ̀ wa, àwọn tó ṣe àṣẹ wa. Ẹ bá ń ṣàdúrà fún wọn pé kí aburú ọmọ bá wọn.
A kí gbogbo ojú tó wò wá lọ́kùnrin lóbìnrin káàkiri àgbáńlá ayé. Àjíǹde ara máa jẹ yín o, ẹ̀ ní fàìsàn ló gbà.
Àmín.
Ọdún yìí tẹ mú tá a mú yìí, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún gbogbo wa o.
Àmín.
A dẹ̀ ní dùbúlẹ̀ àìsàn.
Àmín.
A dúpẹ́ fún yín bẹ́ẹ̀ ṣe ń like iṣẹ́ wa, tẹ́ ń comment, tẹ́ dẹ̀ máa wá pa, tẹ́ ń dẹ̀ patronize gbogbo àwọn ọjà wa. Ẹ ò ní ṣìṣe.
Àmín.
Àjíǹde ara máa jẹ́ gbogbo yín o.
Àṣẹ. Bàbá, ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ló ti di aya aláya, ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló ti dákú rẹ̀ tẹ̀ látàrí kinní kan tí wọ́n ń pè ní ìdákọ́lẹ̀, àìlèṣe déédéé lọ́dọ̀ aya ẹni. Ọkọ̀dọ̀ ọkọ míì ti sá jáde ńlé torí rẹ̀. Ẹ dákun, kí ló ń fa ìdákọ́lẹ̀ àti pé sí ọ̀nà àbáyọ wà nílé iṣẹ́ yín?
Yóò dáa fún yín, bàbá. Ìṣòro ìdákọ́lẹ̀, ó jẹ́ ìṣòro tí ó ní agbára púpọ̀ tó sì burú jáì, tó yẹ sí pé ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin di akúrẹ̀tẹ̀ ní àwùjọ wa ní òde òní yìí. Tó pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn nǹkan tó máa ń fa ìdákọ́lẹ̀ ó pọ̀ púpọ̀. Nínú wọn ni akọ̀jẹ̀dí. Tó bá ti lè wà nínú ara ẹni, a máa fa ìdákọ́lẹ̀ tí ò ní jẹ́ kí nǹkan lọ́mọkùnrin kó le tó dáadáa àbí kó tiẹ̀ le rárá mọ́. Ifo a máa mú ọmọkùnrin mi tẹ́ pé kò ní ní interest, kò ní rí taste pé kóun bá obìnrin lò papọ̀, kò ní rí rò mọ́ rárá. Tó bá dẹ̀ tún bóbìnrin lò náà ní a bá ti ṣe súẹ́súẹ́ báyìí, ó bá ti lè datọ́ rẹ̀ lẹ̀ tán, ó parí náà nìyẹn. So a dẹ̀ tún máa fa kí sperm ẹlòmíì kó tún lò, àbí àkótí ẹ̀ mọ́ kí nǹkan tó lè fa infertility, tó fi jẹ́ kí n ti ń di ọmọ lára sperm kó lò pátápátá. Gbogbo àwọn àrùn wọ̀nyí, ó jẹ́ àwọn àrùn tó máa ń ní í ṣe papọ̀ mọ́ ìdákọ́lẹ̀.
Tó lè fa ìrọ́mọ bí.
Tó lè fa ìrọ́mọbí ní máa ń bẹ pẹ̀lú ìdákọ́lẹ̀. Sẹ́ni tó yẹ pé ẹni tó bá bọ́ tí ò lè lágbára àti bóbìnrin sùn tó nǹkan máa, àbí tó tiẹ̀ ní taste ní pé òun fẹ́ bóbìnrin sùn mọ́, tó lẹ́ni pé kó bóbìnrin sùn kí nǹkan lọ, nǹkan tó bá tú sóbìnrin lára kó dọ́mọ, àtọ̀ rẹ̀ máa lẹ́nì. Tó gbogbo àwọn àrùn wọ̀nyí ń bẹ nínú àwọn ìṣòro tí ń bẹ pẹ̀lú ọkùnrin tí wọ́n pè ní ìdákọ́lẹ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, tí ẹ̀ bá wá, tí ẹ̀ bá béèrè fún, ó ní àwọn àgbo rẹ̀ àtàwọn ìtọ́jú rẹ̀ pẹ̀lú ewé àtegbò tó dójú àmì tó yẹ pé bí ẹ̀ bá lò á, dúpẹ́ fọlọ́run Ọba, ọ̀rọ̀ rẹ̀ á sì dìbò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Yóò ẹ ní ọ̀nà àbáyọ wà sísà?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀nà àbáyọ rẹ̀ wà tó múnádóko dáadáa. Lẹ́gbẹ́ bí èèyàn bá ti lè lò ó, Ọlọ́run ó gbàdúrà rẹ̀, nǹkan ọlọ́mọkùnrin rẹ̀ ó gbé dáadáa, á dẹ̀ lágbára àti lè bóbìnrin ṣeré dáadáa, táwọn nǹkan ọlọ́mọ àtọ̀ rẹ̀ á dẹ̀ tún ṣe dáadáa.
Tí ó sì dọ́lọ́mọ.
Tó ń ó sì dọ́lọ́mọ nínú ayé.
Ẹ ọ̀dà bàbá, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fáwọn èèyàn lónìí táwọn èèyàn tó jàǹfààní láti lè jẹ́ dọ́yọ̀ ara ẹ? Fún wa ní sọ̀yè, ẹ fún wa ní back to sender, ẹ fún wa lóríṣiríṣi. Àwọn èèyàn ń dúpẹ́, wọ́n ń dúpẹ́, wọ́n ń dúpẹ́. Ẹ dákun, kí ni tẹ́ fẹ́ fún wa lónìí?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run tún yọ̀ǹda fún wa lé ní nǹkan méjì la fẹ́ fáwọn èèyàn ní èní kán lọ gbìyànjú ẹ̀ wò. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó jogún ní kálukú wa lára mu.
Àmín.
Alákọ̀ọ́kọ́, òun náà ni nǹkan tá à ń pè ní loss of, ẹni tó ní loss of brain. Wọ́n ń pe kinní yẹn ní èèràn, ẹni tó ní loss of brain.
Ẹ̀ràn ẹ̀ràn tí ọmọ rán yàn létí.
tí ó máa Rán yàn ní etí, nǹkan tí yẹn
Èèràn rán mi létí, àkàmọ́jẹ nǹkan kan kù.
Bẹ́ẹ̀ ni, ẹni tó jẹ́ pé brain rẹ̀ ti lọ, tí ò rántí nǹkan mọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kó bá lékùn kẹ́ àwọn àgbàlagbà tó ti kọjá lọ, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, àwọn tó wà láyé, kọ́lọ́n bá àṣàlékún àlàáfíà àti fọ̀kànbalẹ̀ fún wọn. Wọn àfi gbogbo orú àwọn kan báwọn yìí, ẹ̀yà ara wọn kankan wọn àfi ṣeré rárá rárá. Wọ́n mójútó dáadáa ní débi nǹkan tó bá ti lè affect Ọpọlọ wọn, wọ́n máa mójútó.
ọpọlọ.
Iṣẹ́ tí mo fẹ́ sọ ọ́ lẹ̀ yìí, bí ẹ bá wà ní ọjọ́ ọkùnrin ní, ọjọ́ obìnrin, ọjọ́ méke ní, ọjọ́ àgbàlagbà ni, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kan náà lè gbìyànjú rẹ̀. Ẹlòmíín bẹ tó fọmọ sílé ìwé, á ní òun ti lò sọ̀yìn lò sọ̀yìn fún òun, ti lò gbá fún, bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ rẹ̀ yè kóró. Bẹ́ẹ̀ ni a máa wà bẹ́ẹ̀ ń gbà míì tó yá sí pé wọ́n máa ń kọ́ ọmọ lọ́mọ, wọ́n máa ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ nílé ìwé lọ́wọ́ àbí nílé kéwì làwọn ń kọ́ níṣẹ́ ọwọ́ kan ni. Ọ̀gá tí ń kọ́ òun kàn ń rojọ́ kalẹ̀ lọ ni. Táwọn spirit míì bá ti dára papọ̀ mọ́, tó ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó bá ti fọlọ́ ta ní ọpọlọ báyìí, wọ́n ti mú ọpọlọ rẹ̀ kó tòsí, wọ́n ti mú lọ jìnnàjìnnà. Wọ́n gàba wa béèrè pé gbogbo nǹkan tí mo kọ́ lọ kọ́ látàárọ̀, bá mi sọ ọ̀kan báyìí, á lóun ò gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ṣe fault rẹ̀, àwọn spirit ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn ti mú ọpọlọ rẹ̀ lọ, ó ní wàá tó dé tòsí. So àwa la lò sọ̀yì sọ̀yì ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni kò ṣe bẹ́ẹ̀ yẹn. Ó bá kọ́kọ́ lo iṣẹ́ tí mo fẹ́ sọ yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, A rí ìyanu rẹ̀ kó tó wá di pé gbogbo ìsọ̀yìn tí bá ń lò pẹ̀lú ògo lọ́dọ̀ a máa ṣiṣẹ́.
Pé iṣẹ́ tẹ́ ẹ fẹ́ sọ ọ́ lẹ̀, téèyàn bá ti gbìyànjú ẹ̀ pé loss of memory, mò ń gbàgbé nǹkan ò sí mọ́.
Nǹkan.
Èèyàn lálàá gidi, ọ̀pọ̀ èèyàn ní lálàá gidi tí wọ́n yájú tí wọ́n làwọn ọ̀ràn tí mọ́, wọ́n mọ̀ rántí rẹ̀. Ẹ dákun, bá ń pe nọ́mbà yín kẹ́ wá sọ sí ọ̀nlẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni, 070 6109 4147.
070 6109 4147.
Bẹ́ẹ̀ni.
WhatsApp nọ́mbà yín náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, òun náà ni.
Ẹ dákun, ẹ bá ń sọ sẹ́ńlẹ̀.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kán lọ lè wá tàgìrì tó tóbi díẹ̀.
Tàgìrì.
Tó tóbi dáadáa, kán wá pa ní pánsá, kán ha inú rẹ̀, kán wá ju ọ̀gà yìí sínú ẹ̀, kán dé padà, kán wá wá ọṣẹ aládìí, kán fi sẹ́ gbogbo ara rẹ̀ kó mọ́ hàn mọ́ So kán wá ṣe kí ni, ó di inú agbádá pẹ̀lú àtàrí kan, kán da ewé òmọ̀lé lórí àti ewé ẹran, kán kó lé lórí, ó di jíjó.
Kó má hàn mọ́.
Bó bá di tó bá jó tán, kán lọ kókó náà lẹ́yìn rẹ̀, kán wá ẹ̀nà méjì ní ẹni tá àdí bá bá lára mu, kó dà sínú àdí kó máa mú. Ẹni tí ò bá like àdí, kó lo oyin gidi fún un. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, yìí ní máa lo iṣẹ́ yẹn kó máa ní loss of memory, àbí wọ́n kọ́ mi ní nǹkan mò ń gbàgbé rẹ̀, àbí àmọ́ lálàá lójú oorun mo ti gbàgbé rẹ̀, àbí gbogbo ọ̀nà táwọn bad spirit tó fi máa ń ṣiṣẹ́ lára ẹni, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó jìnnà sí irú ẹni bẹ́ẹ̀, ẹ̀kọ́ rẹ̀ ó sì máa yè kéré.
Ẹ dákun, tí wọ́n bá ní kẹ́ ẹ bá wọn ṣe ń kọ́ sà?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jòó rọ̀ wá lọ́rùn.
Ẹ bá wọn ṣe. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ lè ṣe, wọ́n ní ẹ kàn sáwọn, wọ́n bá yín ṣe. Kí ni nǹkan ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ fún wọn?
Nǹkan ẹlẹ́kejì, ó ní ìkìyà.
Ìkìyà.
Bẹ́ẹ̀ ni, tí èèyàn máa fi wà brave, tí ó fi ní ìjà kíkanjú, Tí ó fi ní ìgboyà.
tẹ́yìn ó fi nígboyà.
Ẹlòmíín bẹ́ẹ̀ pé ọmọ mi bẹ́ẹ̀ pé ó wà brilliant, ó wà genius, wọ́n á ní kó wá proof nǹkan tó bá kọ́ ní àwùjọ, bí quiz náà pè sí ni o, àbí debate ni o, àbí program ni o, ó mọ̀ ń tòótọ́, àmọ́ kò lè defend ẹ̀, ojú ora ń bẹ lára rẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ pé driver ni, tó bá ní nǹkan ìbẹ̀rù báyìí gírí báyìí, ó lè lose control. Ẹlòmíín bẹ́ẹ̀ pé tiẹ̀ ó fẹ́ máa wa mọ́tò fún ara rẹ̀, but ìbẹ̀rù gbódò tí ń bẹ lára rẹ̀ kò jó lè ní ìgboyà sí gbogbo orúkọ báwọn ẹ̀. Tó bá lo gbogbo àwọn tó gbogbo wọn bá lo iṣẹ́ tí mo fẹ́ sọ yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ìgboyà wọn ó tún ní àkẹ́sí wọn. Gbogbo téèyàn bá fẹ́ ṣe nínú ayé, á lè máa ṣe fún ara rẹ̀ tí ó sì ní máa níbẹ̀rù mọ́.
Wọ́n tiẹ̀ ti ní ẹni ọba láyà ó ti lóògùn.
Bẹ́ẹ̀ ni, ìkìyà gẹ́gẹ́ lọ́gbọ̀ ògùn.
Ẹ dákun, ẹ sáré bá ń sọ.
Tọ́ ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ ìkan, lọ lè wá ẹdun àrá.
Ẹdun àrá.
Ẹdun àrá òríjínà gidi, tó kán wá jù sínú iná akọ ẹ̀ṣẹ̀ náà gidi, tó bá ti wá lè pẹ́ tó pẹ́ ròbẹ̀ròbẹ̀, kán wá epo pupa kán jù sínú rẹ̀, tó kán tún yọ padà, kán jù sínú náà ẹ̀ẹ̀méje ló wàá ṣe bẹ́ẹ̀. Tán bá ti wá ṣe lẹ́lẹ́keje yẹn, kán wá yọ sójú ọlọ, kán wá lọ kó kúnná dáadáa, kán wá lọ dà sínú epo pupa tán fi ṣe kíni, tán fi ṣe kíní yẹn, kán mọ̀ wá mú. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, kíní kò ní máa fìyàn láyà, kó máa bàyàn lẹ́rù mọ́. Gbogbo èèyàn ní sẹ́yìn wúlò fún. Mo jẹ́ dókítà ni, mo jẹ́ nọ́ọ̀sì ni, mo jẹ́ ẹni tó rédíò presenter ni.
Gbèsè kan ń bọ̀ tó kani láyà, kò sí ti jẹ́ rẹ̀.
Láyà ni kíní kan kíní kan, kò síṣẹ́ téèyàn lè wù kéèyàn máa fi iṣẹ́ kéèyàn máa ṣe tí ìlùbẹ̀rù máa ń sọ̀kalẹ̀ sẹ́ni àyà yẹn, tí yóò máa ní kápá lórí ẹni yẹn, ẹni àyà rẹ̀ ó máa di, á dẹ̀ máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ pẹ̀lú rọrùn.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
070 6109 4147.
070 6109 4147. Ẹ dákun, ẹ máa bá ń ṣí àṣẹ, yóò dáa fún yín.
Àṣẹ.